Ẹ rí, tá a bá sọ pé a ní a lot of work to do. Lákọ̀ọ́kọ́ níbẹ̀, tí ẹ bá ń wo omi tẹ́ ń wò yìí, ẹ rí i pé láti ara omi yìí ni wọ́n ti kó àwọn bàbá bàbá wa lẹ́rú. Wọ́n wá kó wọn lẹ́rú láti bí báyìí, ó di pé wọ́n kó wọn lọ sí òkè òkun lọ́hùn. But ní wákàtí àwa ń sọ fún gbogbo wa pé àsìkò ti tó, àsìkò yẹn ó ti tó. Ẹ jẹ́ ká gbìyànjú, ẹ jẹ́ ká sáré ẹ̀ ká lè tètè rí Yorùbá Nation gbà, torí pé tá a bá rí Yorùbá Nation gbà, kẹ́ rí gbogbo ohun tẹ́ ń wò yìí, orí omi yẹn òun ló dé ọ̀dọ̀ tiwa lọ́hùn nílẹ̀ káàárọ̀ òjíire. Ṣẹ wá rí omi yẹn, òun làwọn jókòó lé lórí orí omi yẹn làwọn fẹ́ gbà lọ́wọ́ wa. Ẹni wá jókòó sílùú òyìnbó, ìwọ ń sọ pé ẹ kí ni ìdí tá a ṣe fẹ́ kúrò nínú Nàìjíríà? Kí ni Nàìjíríà ṣe fún wa gangan látijọ́ tí ó di pé orí omi tí wọ́n ti dá wàhálà sílẹ̀ tó ti wá kó wa? What has Nigeria done for us? Nothing more than misery. Nigeria has literally created misery and mayhem to millions of people that still wants to travel to the other part of the globe, in Europe, America, so that they can have opportunity. But the opportunity is here. But because that opportunity has been taken away from us, and until we stand as an independent country, that is the only way out. That is the only way out. So, looking at this will take us back to so many history. Looking at this water that you're looking right now, right? But what I'm trying to explain to us is we can do it. A ní opportunity láti ṣe nísìn. We all can do it. It is possible. There is no magic around it. But we must be prepared to do so many things to make the actualization of a Yoruba nation to become reality. Not just something that we are speaking on the WhatsApp, not something we are speaking on the social media. It is something that everybody must connect to something. It doesn't matter what you believe in, but we must be ready to connect our soul, our mind to the Creator so that a Yoruba nation can become a reality. My name is Olayomi Koiki, and when I came down here and looking at the amazing water, you know, wọ́n ní water no get enemy. We have so many opportunities. Let us make use of it. Let us make use of those opportunities as Yoruba people. We have every reason to stand on our own so that millions of people will not also one day wants to travel out of that contraction. And as you can see, the feel of that water, we have what it takes. We have everything it takes. We have the land, we have the water, we have everything it takes to stand as a nation. We have told you so many countries. I don't even